Ẹ wá fún wa ní ọ̀rọ̀ ìṣítí la fẹ́ gbọ́ látẹnu yín. Ẹ máa bọ̀ lọ́wọ́ iwájú báyìí. Bàbá ní ká sọ̀rọ̀.
Eriwo yà, eriwo yà, eriwo yà, àyàgbó àyàtọ̀, àyàjẹ àyàmú. Lónìí ìbà Olódùmarè ọba tẹrẹ kára ayé àṣebà lónìí. Adúpẹ́ lọ́wọ́ rẹ̀ bí ọjọ́ ìní ṣe ṣe àbájá rọpẹ́ rẹ̀ dá. Bàbá tó ń ṣọdún Ifá lónìí, àṣèyí ṣàmọ́dún o, ẹ nífọdún yìí ṣàṣemọ́ o. Ànílé owó, ànílé ọmọ, àlékún àlàáfíà ara o. Ẹ̀rí ìtárúkú awo, ìtárúkú, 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 ìtárúkú tátátá. Babaláwo ìgbà ló dífá fún ìgbà, ìgbà tó dọrùn bọ̀ ní kọ̀lẹ́ ayé. Ọ̀nà kúrálẹ̀ wọn ẹbọ ni kó mú ṣe. Ìgbà délé ayé, onígbà òwúrọ̀, onígbà ọ̀sán, onígbà alẹ́. Ìgbà mẹ́tẹ̀ẹ̀ta náà nígbà ẹ̀dá ilé ayé. Ìgbà náà ayé wa kalẹ̀. Ìgbà wa Fákọ́ládé, ìgbà tó sọdún, ìgbà náà tú ẹ lára. Ànílé owó, ànílé ọmọ, àlékún àlàáfíà ara. Ìgbà mẹ́ta ni ìgbà ẹ̀dá ilé, ìgbà mẹ́ta tá a yẹ wa kalẹ̀. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́, gbogbo apáta ànígbà rere, ànígbà owó, ànígbà ọmọ, àrà àlàáfíà ara fi ló gbà. Àwa la máa ló gbà, ìgbà nílò wa o. Ọdún yìí á tú wa lára, ànílé owó, ànílé ọmọ. Gbogbo igi tẹ́lẹ̀gbèrè bá fọ́ bàdé dúndúndún, gbogbo tó bá ń dá ọlé a máa yọrí sí eré o. Gbogbo ẹ̀yin tí ẹ dìde wá, tẹ wá bá wa ṣọdún yìí, àdélé bá rí, àrìnà kórè o. Tèrè máa lé, tèrè máa yọ̀. Àwọn epo ló dé bá fẹ́ epo. Epo ń ṣàwó lápá kún làjọsà. Wọ́n lọ gbágò kún lọ gbágò dẹ́. Wọ́n lọ gbágò ládùn bàbá rán.
Wọ́n lọ gbágò lájù bàbá rán.
Wọ́n kóra lẹ̀wọ̀n ẹbọ ni kó mú ṣe.
Wọ́n lọ kálẹ̀ ẹbọ ni wọ́n ní ó ṣe.
Jẹ́ tèrè máa lé.
Àtètè máa lé.
Tèrè máa yọ̀.
Tèrè máa yọ̀.
Epo wọn kì í kúkú omi.
Epo wọn kì í kúkú omi.
Tèrè máa lé o.
Tèrè máa lé o.
Tèrè máa yọ̀.
Tèrè máa yọ̀.
Pátá àlékè ọ̀tá o.
Àṣẹ.
Àdélé wa ní ire o.
Àṣẹ.
Ire wa lámú wa làmú.
Wàlárú wàlámù.
Babaláwo ọkọ̀ ló dé bá bọ́.
Babaláwo ọkọ̀ lórí bá bọ́kọ̀.
Ọkọ̀ ń ṣàwọn lápá kún lájọ ọ̀sán.
Ọkọ̀ ṣàwọn sápá òkun làmìjì ọ̀sán.
Ó ń pọ̀n ló wá.
Ọkọ̀ mi wá.
Omi pọ̀n rẹ́yìn.
Ó pọ̀ lẹ́yìn.
Èbúté eré lọkọ̀ mi.
Èbúté eré lọkọ̀ mi rè.
Gbogbo apáta èbúté ọkọ̀ a máa gúnlẹ̀ sí.
Àṣẹ.
Àgúnlẹ̀ síbi ayọ̀.
Àṣẹ.
Ànígúnlẹ̀ sí èbúté òfo.
Àṣẹ.
Pé arìnrìnàjò tẹ́ rìn wá ẹ̀ẹ́dẹ́lé bá rí o.
Àṣẹ o.
Àrìnà kórè o.
Àṣẹ o.
Èrè ni gbogbo a máa mú délé.
Àṣẹ o.
Ànira burú o.
Àṣẹ o.
Ọ̀rọ̀ lórí ìṣítí mi tòní.
Àwọn bàbá wa ní ọ̀rọ̀ lórí ìṣítí èní.
Gbogbo aṣọ ọ̀rọ̀ lórí sùúrù pẹ̀lú ìwà.
Wọ́n ní sùúrù ló ṣe kókó o dẹ̀ ní wà.
Ẹ̀rí ìwà ṣe pàtàkì.
Wọ́n ní ìwà ṣe pàtàkì o.
Gbogbo tí ẹ̀dá bá máa ṣe láyé.
Wọ́n ní gbogbo tẹ́dà wọn máa ṣe láyé.
Mùsùlùmí ni ẹ́ ni.
Wọ́n ní kó ṣe sùúrù sí o.
Ìgbàgbọ́ ni.
Mùsùlùmí ìgbàgbọ́.
Ẹ̀sìn àbáláyé ló ń ṣe ni.
Wọ́n ní ẹ̀sìn àbáláyé ló ń ṣe.
Abọ̀rìṣà ni ẹ́ ni.
Abọ̀rìṣà ló ń ṣe.
Babaláwo ni.
Babaláwo ló ń ṣe.
Oníṣègùn ni.
Oníṣègùn ló ń ṣe.
Ẹ̀dá yòókù lè jẹ láyé.
Wọ́n ní gbogbo tó bá wù kó jẹ́ láyé.
Ìwà ṣe kókó.
Wọ́n ní kó níwà pẹ̀lú.
Ìwà ṣe pàtàkì.
Wọ́n ní ìwà yẹn ṣe pàtàkì.
Ìwà lọ́ba àwúrè.
Wọ́n ní ìwà yẹn lọ́ba àwúre.
Ọmọ ọ̀kọ́ṣẹ́.
Ó ní ọmọ ọ̀kọ́ṣẹ́.
Ìwà rere lẹ́nu iṣẹ́.
Ìwà rere lẹ́nu iṣẹ́.
Ọ̀nà ba lè rí ẹ̀kọ́ rere gbà.
Wọ́n ní kó lè ba àrí ẹ̀kọ́ rere gbà.
Ẹ ọmọ ọ̀kọ́ fá.
Wọ́n ní ọmọ ọ̀kọ́ fá o.
Ẹ fi ìwà rere kún.
Wọ́n ní kó fi ìwà rere kún o.
Ìwà ṣe kókó.
Wọ́n ní ìwà yẹn ṣe kókó.
Ìwà ló ṣe pàtàkì.
Wọ́n sì ní ó ṣe pàtàkì.
Ẹ̀rí bí Ifá ṣe sọ.
Wọ́n ní bí Ifá ṣe wí o.
Ìbínú ò dá nǹkan.
Ìbínú ò dá nǹkan.
Sùúrù ní bàbá ìwà.
Sùúrù ní bàbá ìwà.
Àgbà tó ní sùúrù ire gbogbo ló ní.
Àgbà tó ní sùúrù ire gbogbo ló ní.
Ọ̀rúnmìlà bá ń lọ gbé wà níyàwó.
Ọ̀rúnmìlà bá lọ gbé wà níyàwó.
Ìwà, ìwà láwa o, ìwà.
Ìwà láwa o, ìwà.
Ṣàbámirúwà àyà mi.
Ìwà, ìwà láwa o, ìwà.
Béèyàn bá lówó tí ò níwà, wo lówó ni.
Ìwà, ìwà láwa o, ìwà o.
Béèyàn láya tí ò níwà, ìyá láya ló fẹ́.
Ìwà, ìwà láwa o, ìwà o.
Béèyàn bímọ tí ò níwà, ọmọlọ́mọ ní.
Ìwà, ìwà láwa o, ìwà o.
Béèyàn kọ́lé tí ò níwà, ilé ò Ilé ni ó dáa.
Ìwà ìwà làwa o. Ìwà o.
Ẹ ṣàbá mi wúwa àyà mi o.
Ìwà ìwà làwa o. Ìwà o.
Ìwà ṣe pàtàkì.
Wọ́n ní ìwà ṣe pàtàkì o.
Ẹja mú wà kẹ́sìn.
Wọ́n ní ká mú àkẹ́sìn wa.
Elédùmarè kò ní gbà wá lọ́wọ́
Wọ́n ní Elédùmarè ò ní gbà lọ́wọ́ wa wá ṣe.
A máa mọ̀ ṣe o.
Wọ́n ní àá sì máa mọ̀ ṣe.
Tú wa lára o.
Àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ o.
Tó.
Tó èsì.
Ìkòròdú, ìyẹn àwa ẹgbẹ́ òṣèré orí ìtàgé TAMPAN ní ẹkùn Ìkòròdú, láti Ìkòròdú Central dé Ìgbogbo, Ìmọ̀ta, Ìjẹ̀dẹ̀, Ẹ̀wẹ́yé àti Adéborúwà. A fẹ́ present frame yìí lórúkọ àwọn àgbààgbà ẹgbẹ́ wa látòrí the board of trustees tí màá fi àkókò yìí pè tí wọ́n wà níbí láti join wa, bàbá wa Yínká Quadri, nígbà náà join wa ń bí báyìí. With all due respect, please, my executive, go and get our daddy. Màá fi yẹn náà pé the king of bigger boys here in theatre, Alhaji Akínyadé Abdulgani Adérinlé, káwọn náà join wa. Àwọn ní bàbá wa pátápátá fún gbogbo àgbà òṣèré ní Kòròdú. Then Baálẹ̀ Tamaga is a wonderful director, is a father, is now a baálẹ̀ lára wa náà ni wọ́n kẹ́yìn náà máa bọ̀. Aṣíwájú gbogbo ìtàgé ní Kòròdú, ẹ̀yin náà ẹ máa bọ̀, àti gbogbo ẹ̀yin màmá wa, nothing spoil máa jáwòrò ká ṣe presentation yìí fún ọ̀gá wa dáadáa, Ìfakọ́ládé Àjànàkú Àwòrè tí wàá ń jẹ́ fẹ́yẹ, the Araba of Shomolu. Congratulations today, sir. Èyí ni token of what we have for you from the executives of TAMPAN Ikorodu Local Government. Thank you for supporting us, Baba. Adúpẹ́ lọ́wọ́ yín.
Mo kí gbogbo lé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ eré orí ìtàgé, pàápàá jùlọ Ìkòròdú tí mo jẹ́ kan nínú wọn, pẹ̀lú ẹ̀bùn bàǹtàbàǹtà tí wọ́n fi ta mí lọ́rẹ. Iwájú iwájú lọ́lá erin máa máa lọ, òkè òkè báyìí lọ́lá òkè máa máa rè o. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa pàtàkì, Alhaji Yinka Quadri tí wọ́n wà bí, Alhaji Adé Adéǹrelé, mo dúpẹ́ lọ́wọ́ yín, Baálẹ̀ Tamaga ààrẹ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o, ẹ ṣé pátápátá, májà ògbóró, ẹ ṣé gan o, bọ̀sùn ọ̀la kò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé pátápátá o.
Excuse, ẹ ká dúró fún picture pẹ̀lú bàbá. Thank you, daddies. My powerful board of trustees, sir, ẹ ṣeun sir. Àdúpẹ́ Alhaji Akínyadé, Baálẹ̀ Tamaga, aṣíwájú wa. Excuse, excuse, ẹ dákun, ẹ má bínú.
Ẹ̀hẹ́n. Àwọn escorts Kòròdú nìyẹn. Congratulations, sir. Ẹ ṣé, sir.